Tudo bem, pessoal? Estamos aqui diretamente da Nigéria com o nosso Oluô, Ofê Orumilá, no Templo Ogundaketé, aqui na Nigéria, onde viemos buscar conhecimento, viemos buscar cultura, viemos buscar raiz tradicional Yorubá.
Amanhã à noite. À noite, alẹ́ pátápátá. Bóyá tí wọ́n ti padà wọlé ẹ̀pẹ́. Ẹlẹ́rìí tó ti ń yálé yín o. Bàbá fọ́tò ní o.
Olúwo, o que um sacerdote de Orumilá pode fazer na vida das pessoas que estão nos assistindo?
Priest can help people how to solve the problem. Like you have problem now, when you came to priest to help your life, you need to consult Ifa for you. After the consultation, the priest can know what's going on in your life, what caused your problem. So we know the herbal sacrifice you need to do and the medicine you can start to use to solve your problem.
Axé.
Àṣẹ.
Olúwo, nós queremos saber se através do oráculo de ebó, né, de sacrifício a Orumilá, nós conseguimos mudar o destino de coisas negativas que teriam que acontecer, a gente transformar elas em positiva.
Ẹbọ is the best solution to change your life to better way. But a lot of people don't know the meaning of ẹbọ. They consult Ifa now. It's good to make ẹbọ immediately. Not like you consult Ifa today, after 2 months, you say you want to do the ẹbọ. It's not like that. You make the consultation now, maybe 2 or 3 days, at least 5 days, you need to make your ẹbọ. So it can work fast as well. Ìrísà o, ìrísà o, ìrísà o, ìdósẹ̀ lọ́jọ́ wá sí gbàlagbàlà o. Akísàlẹ̀, akísàlẹ̀, ìkíkù ilẹ̀ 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 ilẹ̀, èso ọ̀dà mú pè, èso ọ̀dà mú pè ọ́, èso ọ̀dà mú pè ọ́, èso ọ̀dà mú pè ọ́, èso ọ̀dà mú pè ọ́. Àpèjá ni kì í sápèjà, olówó ajá kì í pajá tiẹ̀ kò má jẹ. Nítorí ti Ulysses Pereira Trindade ọmọ Anadu Kamu ni mo ṣe ń pè ọ́, èso ọ̀dà bàbá ṣẹ́gun báyìí. Ó dá ifá ìdìngùn dá. Àwa kìbi mò ń lọ pòwó kọjú pòwó, mò ń sọ pòwó kọjú pòwó. Tí a bá lùkú tí wọ́n máa tàmútí, àlùkù ti fagada yọ. Àwọn ẹni tá máa tàmútí mọ́,
àlùkù ti fagada yọ.
Èso ọ̀dà bàbá ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ o.
Ẹ bá rẹ́yìn òdì, kíkú lọ, kárùn lọ, kókò lọ. Kẹ bá ṣẹ́gun débẹ̀, kákẹ́ ẹjọ́ fi dandan. Ifá ní sánsánsánsán ni wọ́n rán kọ́. Bàbá mọ́kọ́ àti kíní wọn. Àdá àti pọ́npọ́n. Sánsánsánsán ni wọ́n rà dá. Lẹ́jìdá lẹ́jìdá ni wọ́n la gbogbo dẹ̀dí abólóore tótó. Ọmọ aburin jẹ bí ẹni tí ń buṣu, ọmọ abèwú gẹ̀dẹ̀gbẹ̀ tẹ́lẹ̀ oko. Wọ́n ti ń jó ní ẹbẹ̀ ni wọn ò tọ́jọ́. Wọ́n ní ká máa bọ́ lọ́dúnkó, ká máa bọ́ lọ́bẹ̀rẹ̀, ká máa bẹ sọ́dọ̀ tàbí tí mọ́. Àlùkù ti fagada yọ. Àlùkù ti fagada yọ. Kò sẹ́ni táwọn máa tàgbówó mọ́. Àbó mo ti pọ̀ tára. Ta ló wá mu tí pọ̀ tára?
Ọ̀pàpà ni àga èṣù ló mú ti pọ̀ tára.
Ẹ bá mu tí pọ̀ tára báyìí.
Àṣẹ o. Ìrísẹ́ o.